Ẹ dákun, ọ̀rọ̀ kan ò yé mi o. Kí ni ti Mufti Ìwó lórí ọ̀rọ̀ wípé Sunday Igboho fẹ́ lọ bá àwọn bandits? Ẹ jẹ́ á máa fura o, ìran Yorùbá. Àbí Mufti Ìwó mọ̀ nípa tó ń ṣẹlẹ̀ ni? Kí ni ti Mufti Ìwó pẹ̀lú tó ń ṣẹlẹ̀? Ẹ̀yin náà gbọ́n tí bàbá yìí ń sọ sí Ìgbòho Sunday.
Láti kékeré mi tó yẹ ẹ̀gbọ́n ọ̀rọ̀ yìí, mo sọ ní àkọ́kọ́ gbàlóyè oníbàárì, kò tí ì sí onítọ̀hún tó bá bí mi nínú àbọ̀jọ́ ta mi tí n bá ké tàbàtì àdá ní agbára Ọlọ́run ìdìnnà Ọlọ́run 99% mi tí ì rí tí mo ké sí tí ó rí wọn á ké tàbàtì àdá fáwọn ìbára ìsàpé láti ṣe lọ tí ti bàjẹ́ ẹ ní kọjá bí ẹwà mọ́ ẹ máa parẹ́ ni. Àwọn tẹ̀lé òfin tọ́ra wo akéwú akàwé ọmọ Nàìjíríà, ọmọ ọkọ ní ayé ni bí wa, àwọn ọ̀jagun ọmọdé kẹfẹ́ mi ṣòfò àbí kọ́ lọ bá Fúlàní kọ́ lọ pa Fúlàní tẹ́ lọ bá ń gẹ̀gán òfò lásán ni. Tí ì bá ṣe pé bọ́yá àwọn náà gọ àti nítorí àwọn kan tí ń dá ṣe tó bá gbé yín lọ ní ẹjọ́ ẹ sẹ̀wọ̀n tẹ́yìn jáde bẹ̀. DSS wàá fi ìbọn kẹ́mi lé ìwọ́n tó lóore lọ́ọ̀rẹ́ bá àwọn kìnìún tá ló mú ọ lẹ̀ lọ́nà ò mú ọ lẹ̀ lọ bá wọn nù gbó sáwọn náà múlẹ̀ inú igbó ta ló sọ bẹ́ẹ̀ ta ló sọ ojú ọ̀nà rẹ̀ tó bá ti mọ bí wọ́n wà lọ mú wọn kó mú wọn wá ọba àgbà wọn wá oní olè lọ bẹ̀ pé bọ́ọ̀bù wọn kò jọ lójú, ìbọn wọn kò jọ lójú. Níjọ́ tí DSS wá bá ọ ní ilé rẹ̀ ń bàdàn bẹ́ẹ̀ yẹn, ebi bẹ́ẹ̀ náà ni ẹ múná tó fi fún fẹ́ǹsì sànù ìbọn yẹn ràn ọ́ ọ̀ràn gbogbo àwọn ọmọ rẹ̀ ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹni tí ọ̀sà ìbọn ràn wọ́n ṣé ìbọn àwọn èyí wá lójú àlóbi ti DSS. DSS tún sọ ìbọn yìí àwọn tó wá mú ọ wọ ọ̀daràn àwọn èsè irú ọ̀daràn báwọn àpààyàn síkọ́rìtì wọ̀ pààyàn rí ìwọ pa Fúlàní o tún kó màlúù wọn. Ọ̀ wáyé mi ọ̀sọ̀ dọ̀rọ̀ èmi ò lè lọ bá wọn bó ṣe wà wọn o. Àmọ́ kápẹ́ bá wọn bá ràn wọn nínú bó ṣe wà wọn, ọlọ́pàá wá fẹ́ lọ bá wọn, àbí DSS fẹ́ lọ bá wọn, àbí civil defence fẹ́ lọ rí bá wọn, wọ́n wá àpèsè àwọn ọ̀sán tí mo fi ràn wọ́n. Kò sí onítọ̀hún tó bá ní ìbọn kankan ọ̀ràn òun wàláhì tàlá sọmọdé láìláì láìláì wà bí kí o bá ṣe ọmọ ọkọ tààwọ̀ nù. Àwọn kápẹ́jọba ló fẹ́ yìnbọn wọn wá ní kọ̀ọ̀rọ̀ á sọ tí ó fi ràn yóò sì ràn. Tó bá gbé bàlá àgàn lọ́wọ́ kápẹ́jọba bá òfin bá fún aláyè yọ ọ̀rọ̀ àdá wọn náà sọ ládàá kan ọ̀rọ̀ àwọn aláà sọ ládàá lórí a máa hàbà ní ojú sẹ́mọ̀ tá a bá wà ń bẹ́ ọ̀gbọ́dọ̀ hàbà àwọn òsà àwọn ọmọ rẹ̀ wọ́n á sá lọ ni.
Ó yà mí lẹ́nu o pẹ̀lú gbogbo tí bàbá yìí ń sọ. Kí ni ti Mufti Ìwó? À ń sọ̀rọ̀ wípé káwọn bandits má pa wá mọ́. Mufti Ìwó ọmọ bàbá àmọ́mùwé ọmọ múra kankan kankan mọ̀ ni. Bíi pé bóyá àwọn family wọn ló wà nínú igbó yẹn tí wọ́n fẹ́ káwọn Ìgbòho lọ dojú ìjà kọ. Àbí àti ṣé bí mo ṣe ń rò, ẹ̀yin èèyàn ṣe rí wípé Mufti Ìwó ọ̀rọ̀ wọn ti ń ní kankan nú. Pẹ̀lú bọ́n ṣe múra kankan kan yìí, ṣé kìí ṣe wípé ejò wọn ti lọ́wọ́ nú? Bí ìgbà tó bá jẹ́ wípé wọ́n mọ̀ mọ́ pa tó mọ̀ ṣẹlẹ̀ mọ̀ ni àwọn ìjọba wa ẹ̀sì àbí kán bá wa gbé bàbá yìí ni. Ẹ bá wa gbé Mufti Ìwó yìí, ọ̀rọ̀ wọn ó ní kankan nù. Ọ̀rọ̀ á ṣe á lọ sí inú igbó lọ bá ti á lọ. Ìgbòho Sunday múra, ìlú ẹkùn múra, ó ṣe á dológun wàhálà báyìí tí bàbá yìí wá gbà kan rí báyìí. Ẹ̀yin abiyamọ, ẹ má wọ́n sùn lórí bàbá yìí. Ejò bàbá yìí lọ́wọ́ nú o, ẹ má jà sùn o. Mufti Ìwó yìí ọ̀rọ̀ ẹ̀ ní ó ní àpẹẹrẹ, ó ní àpẹẹrẹ, ó ní àmì o. Ìtàn gbójúlé ò tí ì yé èèyàn pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí lórí pé.
Abẹ́rẹ́ ọ̀rọ̀ TV Pro, ìtẹ̀síwájú àwọn ọmọ Yorùbá níbi gbogbo.